Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ọmọ méjì kú, ọ̀pọ̀ dẹnu kọlẹ̀ sínú ọkọ̀ nílé ẹ̀kọ́ ní Èkó torí ooru àmujù. Iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó ti ní lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ikú ọmọ méjì tó gbẹ́mìí mì nítorí ooru inú ọkọ̀ wáyé nípìnlẹ̀ Èkó. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Èkó Benjamin Hundeyin tó fi ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún BBC Yorùbá ní àìbìkítà awakọ̀ ilé ẹ̀kọ́ school bus náà ló fa ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá náà. Ilé ẹ̀kọ́ Ansmith International Catholic School ní agbègbè Aguda Surulere nípìnlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Àwọn ọmọ méjì tó kú nínú àwọn ọmọ tó lé ní 20 tó wà nínú ọkọ̀ náà ní Izuora Sochima Victor àti Ìlòfúnlùwà Nzosinachi. Àwọn ọmọ méjì náà ló pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ náà. Àìbìkítà awakọ̀ náà ló ṣekú pa àwọn akẹ́kọ̀ọ́ o, iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà ní àwọn gbé awakọ̀ school bus náà lọ sí ilé-ẹjọ́ tí àwọn bá ti parí gbogbo ìwádìí tán. Hundeyin ní awakọ̀ náà kò bìkítà nípa àwọn ọmọ tó gbé sínú ọkọ̀ ní ìṣẹ̀lẹ̀ burúkú náà ṣe wáyé. Ó fi kún un pé àwọn ìwádìí tí àwọn yóò ṣe yóò ṣàyẹ̀wò irú ikú tó pa àwọn ọmọ náà. Bákan náà ló ní ilé-ìwòsàn yóò sọ bóyá àìsí atẹ́gùn nínú ọkọ̀ náà àbí àwọn ọmọ náà ṣe àìsàn tẹ́lẹ̀ ni wọ́n ṣe kú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ilé-ẹjọ́ ni yóò sọ bóyá ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fẹ́ẹ́ fi kan awakọ̀ náà àbí ẹ̀sùn mìíràn tó bá jẹ̀bi rẹ̀. Òjò tó rọ̀ ló mú kí n ti fèrèsé ọkọ̀ máwọn akẹ́kọ̀ọ́, awakọ̀ ló sọ bẹ́ẹ̀. Wàyí o, awakọ̀ mọ́tò ilé ẹ̀kọ́ náà ti wá ṣàlàyé ìdí tó ṣe ti fèrèsé mọ́ àwọn ọmọ náà. Awakọ̀ ọkọ̀ náà tó bá akọ̀ròyìn Vanguard sọ̀rọ̀ ní Ọjọ́rú ní òjò rọ̀ ní ọjọ́ tíṣẹ̀lẹ̀ náà wáyé tí òun sì jẹ́ kí ọkọ̀ òun wọnú ọ̀pọ̀lọpọ̀ omi. Lẹ́yìn náà ni òun ti fèrèsé ọkọ̀ tí òun sì dúró láti fẹ́ táyà ọkọ̀ òun. Lẹ́yìn náà ni òun wọlé sínú ọkọ̀ àmọ́ tí àwọn ọmọ náà pariwo tí òun sì rò pé wọ́n ń dàpárá ni àmọ́ òun kò kọbi ara sí wọn. Ó ní ìgbà tí àwọn dé ilé ọ̀kan nínú wọn tí òun jáde nínú ọkọ̀ lòun rí tí àwọn kan ti dákẹ́ nínú àwọn ọmọ náà tí àwọn mìíràn sì ń bí èébì nínú ọkọ̀ náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé wọn lọ sí ilé-ìwòsàn tí wọ́n sì ti fi oxygen jí àwọn kan nínú wọn àmọ́ tí àwọn ọmọ méjì ti papòdà. Ojú mi ni Junior àbúrò mi ṣe sùn lọ sínú ọkọ̀, ẹ̀gbọ́n olóògbé ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó jáyà nínú ọkọ̀ náà ti ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí nínú ọkọ̀ náà kí àbúrò rẹ̀ tóó gbẹ́mìí mì. Ọmọbìnrin tó bá iléeṣẹ́ akọ̀ròyìn Vanguard sọ̀rọ̀ ní awakọ̀ wọn tí wọ́n pè ní Uncle Mandela ní àwọn ké sí àti ṣí fèrèsé ọkọ̀ àmọ́ kò dá àwọn lóhùn. Mo ní Uncle Mandela àbúrò mi sùn àmọ́ kò tilẹ̀ dá wa lóhùn títí tí a fi dé ilé ọ̀kan lára àwọn tí a jọ wà nínú ọkọ̀. Àmọ́ kí a tó dé ibẹ̀ àbúrò mi ti sùn lọ. Ọdún 6 ni mo fi dúró kí n tóó rí ọmọ bí, ìyá olóògbé ló sọ bẹ́ẹ̀. Bákan náà ni ìyá ọmọ kejì tó kú nínú ìṣẹ̀lẹ̀ náà, Izuora Sochima, ti bara jẹ́ wípé lẹ́yìn ọdún 6 tí òun ti wá ọmọ ni òun ṣẹ̀ṣẹ̀ rí eléyìí tó ṣaláìsí náà bí. Ó tún fi àìdùnnú rẹ̀ hàn sí bí ilé ẹ̀kọ́ náà kò ṣe kọbi ara sí wọn lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Àmọ́ àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà ní àwọn ṣàbẹ̀wò sí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, àmọ́ ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí náà ṣèkọlù sí wọn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.